أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. أصبحنا وأصبح الملك لله والحمد لله ولا حول ولا قوة إلا بالله. Ìrẹ Ọlọ́run lákì lákì àyìn àfògo fún ẹ. Ọlọ́run bá a ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún aláyé lọ́run Ànábì wa Muhammad. A kí gbogbo àwọn ẹni rere tí wọ́n lora náà rè títí tí wọ́n fi padà. Akọ́mọ ní kéwú àtòní tẹ̀sùbá àtòní wàásí tó wà nù wọn. Ọlọ́run bá a ṣàlékún ìkẹ́ wọn. A kí gbogbo àfáà rere tí ń lora náà lọ́wọ́. Mo ní kí ọmọ fi update síta nípa ọ̀rọ̀ àfáà Akéwùgbà Gold àti àwọn mushrik, àwọn mushrikun. Mo mọ̀ọ́mọ̀ ní kọ́mọ yẹn ó sẹ́ǹdì àwọn nǹkan yẹn sí orí afẹ́fẹ́. Ṣe rí Ọlọ́run ọba àlékè ọlá nínú Alukur'an, Ọlọ́run ní bàdà auzubillahi minash shaitani rajim. Torí fídíò yìí mi ìfẹ́ kó pẹ́, between 15 and 20 minutes. Ọlọ́run ní innama nut'imukum liwajhi Allah la nuridu minkum jaza'an wala shukura. Ní àná mo jáde, òní ibi tí mo wá dé, mo wá ń chẹ́ẹ̀kì fóònù mi nínú England níbí náà ni. Òun ni mo wá rí tí ẹnìkan tí ó ń lu sẹ́rẹ́ nídìí òòṣà tó gbé fọ́tò àáfàá Akéwùgbà Gold sẹ́gbẹ̀ẹ́. Nítorí Ọlọ́run, àfi Ọlọ́run, ó lè jẹ́ pé nínú kádàrá Ọlọ́run, ó lè jẹ́ pé Sheikh Akéwùgbà Gold ni ó máa jẹ́ ìmáàmù Ọ̀yọ́, torí pé nìkan ò mọ ntọ́lọ́run kọ fẹ́nìkan. Ó lè jẹ́ pé ẹ rí i pé àlámọ̀rí ẹnìkọ̀ọ̀kan ó ti wà ní lawhil mahfuz ṣáájú ká tó dáyé. Ó lè jẹ́ pé ó ti wà nù kọ́dàr wípé ìmáàmù ni lọ́yọ̀ọ́. Nígbà tí ẹ̀yin oníṣẹ́rẹ́ tẹ́ wà ń sọ pé ó ṣe tọ́tí o, ó ṣe tọ́tí o, ó ṣe tóbi o, ó ṣe tògún o, ó ṣe tèṣù o, ah, ọ̀rọ̀ yìí ò dáa. Kìí sì àáfàá Akéwùgbà Góòlù lẹ́ ń fi ń ṣẹ̀sìn o, kìí sì sóhun lẹ́ ń bà lórúkọ jẹ́. Gbogbo ohun tí ìjà àáfàá láyé, gbogbo mùsùlùmí ayé lẹ́ ń bà lórúkọ jẹ́. Kò dẹ̀ wá dáa, kò dẹ̀ wá dáa kí èèyàn rò lẹ́mìí pé òun ò fẹ́ wàhálà, bóun fẹ́ wà neutral láàrin ìlú. Ìyẹn ò determine wípé kẹ́ ẹ lẹ́yìn tí kìí ṣe tiẹ̀ mọ́. Kò determine bẹ́ẹ̀ wípé kó jẹ́ pé tí ò jẹ́ tiẹ̀ ẹ wà lẹ́mọ̀. Kì í ṣètorí nǹkan kan. Wẹ́ẹ́ rí i pé mo ti sọ àyà Quran wípé innama nut'imukum liwajhi Allah, Ọlọ́run ní la nuridu minkum jaza'an wala shukura. Èmi retí nàtíjà kan lórí kí n ju nàtíjà Ọlọ́run látọ̀dọ̀ ẹ̀ lọ. Èyí tẹ́ ẹ lẹ̀ máa fà kí ó gba góòlù yìí, ó lè pọ̀. Wàláì, scam ni, ìwà ọ̀tá ni, ìwà àwọn ìkà ni. Because ẹ̀yin tẹ̀ ń ṣe náà, ó yẹ ká ẹ jẹ́ ká rójú yín, ó yẹ ká rójú yín, ó yẹ ká jẹ́ àmọ̀ yín. Ẹ jẹ́ ká mọ̀ yín, ẹ jẹ́ ká rí yín. Ọ̀wọ́n tẹ́ gbélẹ̀ nìkan òun náà lẹ́ ń lu ṣẹ́rẹ́ sí. Ẹni tó bá jẹ́ ìkà, òun ni yóò rí irú ṣe yìí tí yóò wá dákẹ́, tí yóò wá máa wòran. A gbọ́dọ̀ wòran o, torí pé Akéwùgbà Góòlù kì í ṣẹni tó kéré nínú ayé, kò kéré nínú ayé. Ládẹ̀ tí mọ́ n tó jẹ́ kí n sọ níjó ní nìyẹn, ní ọjọ́ tí ahọ́n ṣèèṣì gbé tó ṣèèṣì sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ràn òun lọ́wọ́. Wàláì, mo mọ̀ pé ahọ́n gbé ni. Ẹ rí i pé ojú ẹsẹ̀ ni mo bọ́ta níjọ́ kejì, mo ní ahọ́n gbé ni. Mo lẹ́yìn bàbá ẹ pé Akéwùgbà Gold, ẹ pé into order. Ọ̀rọ̀ yìí ò dáa o. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ lẹ́kọ̀ọ́ mọ́ orúkọ ẹ̀.
Ẹ fẹ́ bà lórúkọ jẹ́, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ bà kárí àjẹ́. Ọ̀tọ̀ ní ìjà, a lè jà, ayé la bá ìjà, ayé la bá kájà. Anabi náà sallallahu alayhi wa sallam ń gbọ́ béèrè lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àlìhùmọ̀ nǹkan mọ̀ rẹ, Olúwa tó dá ní ò possible. Ẹ máa jà, ẹ máa parí ẹ̀ ni. Ìjà lèmi àti ẹ̀ jà. Ntó bí mi nú nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé ó sùn mí sí kóòtù. Ntó bí mi nínú yẹn pé à ṣé kò rántí bẹ́ẹ̀ mi pẹ̀lú òun ṣe mara ni? Kì í ṣe pé kẹ́ ẹ wá lẹ irú òkò tó tóbi yìí, irú aburú tó tóbi yìí, irú mùsíbà tó tóbi yìí, irú tó lè fààyàn sẹ́yìn tó tóbi yìí. Ah, wàláyì kò dáa o, wàláyì kò dáa o. Anabi ní kul haqqa walau kana murra. Anabi ní aṣọ òótọ́ bó ti wulẹ̀ kó kérò tó. Èyí tẹ́ ẹ ṣe yìí, ìwà tí ò dáa ni o. Kò kí ń ṣèyàn bẹ́ẹ̀ yẹn, kì í ṣẹrú bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ ràn yín. Nínú ọ̀rọ̀ tẹ́yìn náà sọ yìí náà, ẹ̀ sọ pé ó ràn yín, àmọ́ láti wá jẹ́ pé eyín òun kọ́ lẹ fi gbèjà rẹ̀, ẹ̀ gbèjà rẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi àwa mùsùlùmí sílẹ̀, ẹ fi gbogbo àwa tá a já àfa, ẹ fi wálẹ̀. Tá a bá ń jà, a lè jà, á padà parí ẹ̀. Àjà ìjà kí mùsíbà ò ṣe wá, àjàjà kábúrú ó ṣe wá, àjàjà kí nǹkan kan ó ṣe wá. Ìjà tá à ń jà, ìjà inú lásán ni, kì í ṣe ìjà kẹ́ni kábúrú ó ṣẹnikẹ́ni. Ó dáa, tó bá wà nù kádàrá Ọlọ́run pé ìmáàmù ní lóòótọ́, báwo lẹ̀yin ẹ̀yin oníṣẹ̀ṣe òṣè ní máa sọ pé ẹ̀yin lẹ jẹ́ ó di ìmáàmù? Àbí gbogbo ẹ̀yin lọ aka ẹ̀ rí ọ̀rọ̀ yẹn ni? Tó bá wà nù kádàrá wípò ni wọ́n yàn gẹ́gẹ́ bí ìmáàmù lóòótọ́, báwo lẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀ sí ní máa sọ pé ẹ̀yin lẹ jẹ́ kó di ìmáàmù, tó sì jẹ́ pé bóyá ó ti wà nù lawhil mahfuz pé lóòótọ́ òun ló máa jẹ́ ìmáàmù? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Ọlọ́run ní bà tiyín náà jẹ́, ẹ má bà kàríà wa jẹ́, ẹ ń bà kàríà jẹ́ nítorí Ọlọ́run àtànábì, nítorí pé tí mélòó ló fẹ́ bólúwa ṣe ṣe ó ti wá ní bákan náà yìí, n tí ń wọ ọbẹ̀ ní ìtumọ̀ ọ̀rọ̀ kò jọ nǹkan kan náà. Ẹlòmíì lè máa sọ pé tí ò bá rìn bèbè rẹ̀ wọ́n ní sọ, ó sì lè máa rìn bèbè rẹ̀. Àìmọye ọ̀rọ̀ táwọn èèyàn máa pa mọ́ èèyàn tí pé máa jọ̀yàn, ó lè má rìn bèbè rẹ̀. Ẹlòmíì lè sọ pé bí ó bá jára wọn, wọn ò ní bọ́ta. Wàláì, mùsùlùmí tó di kọ́ ọ̀dẹ̀ ni, kì í sara wọn. Àáfàá ni, olùpèpè ni, olùgbìyànjú ni, olùṣètọ́lọ́hún ni. Ẹ dákun, ẹ dákun nítorí Ọlọ́run. Kò sẹ́nìkan tí ń tọwọ́ bọ ẹ̀sìn yín nínú àwọn tá a jẹ́ mùsùlùmí, nítorí ipa àmọ̀pá àjọ ní ayé ni, àjọ ń lo ayé ni. Ọlọ́run bá àlékè ọlá ní agbára kó ṣe wá ní ummatan wahida. Ọlọ́run tó bá yẹ kó wu òun ni, òun lágbára kó ń ṣe wá níjọ kan ṣoṣo. Kó wu òun bẹ́ẹ̀ ni. Òun fẹ́ kí ikhtilaf, àwọn ìpínyà ẹlẹ́yàmẹ̀yà àbí ọ̀rọ̀ ọ̀yàn ẹlẹ́sìnmẹ̀sìn kó wà láàrin wa, kẹ́sìn wo yàtọ̀. Olúwa ọba àlékè ọlá ló fẹ́ bẹ́ẹ̀. Ẹ wá mọ̀jẹ̀ abatara wa jẹ́. Nínú Alukur'an, Ọlọ́run ní kul ya ayyuhal kafirun, ẹ̀yin kèfèrí, la a'budu ma ta'budun, àní ṣe ń tẹ̀ ń ṣe o, wala antum abiduna ma a'bud, gẹ́gẹ́ báwa náà ṣe mọ̀ pé ẹ̀ ní ṣe ń tà ń ṣe, wala ana abidu ma abadtum, àwa gangan bá a ṣe dúró yìí ń tẹ̀ ń ṣe òwú wá, wala antum abiduna ma a'bud, bó ṣe yí àwa náà yéké wípé gbogbo ń tà ń ṣe ẹ̀ láìkẹ́ ẹ̀, lakum dinukum. Olúwa sọ yìí pé ẹ fẹ́ mẹ́sìn yín, káwa náà ò fọwọ́ mẹ́sìn wa. Islam ò ní ká bẹ́nikẹ́ni ṣọ̀tá, Islam ò sì ní ká mú ẹni tí ìṣẹlẹ́sìn wa lọ́rẹ̀ẹ́ múlẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọlọ́run ò ní bẹ́ẹ̀ sìn yín jẹ́, ẹ má bẹ́ẹ̀ sìn wa jẹ́. Ẹ dákun torí Ọlọ́run. Nígbà tẹ wá ní pé tẹ wá ń sọ ọ́n di sẹ́rẹ́, ó ti ṣe tèṣù ẹlẹ́yìn ṣe imam. Ẹ mọ̀ pé institution, ẹ bá mi tún òyìnbó yẹn ṣe o, ó ní imam, institution kan ní ilé ẹ̀kọ́ tó tóbi ni. It's like bí ìgbà téèyàn maintain ni, téèyàn ṣetán from primary, secondary, university, téèyàn wá graduate, téèyàn wá mú ní tí wọ́n ń pè ní ẹ̀yìn upper kìíní kan class, téèyàn mú distinction ní university. University kan wọ́n tiẹ̀ tí wọ́n mú bẹ́ẹ̀ ni first class upper ńlá lè pé. Tí wọ́n bá pè yẹn ní imam, ìtumọ̀ imam ní amir, olùdásọ̀rọ̀ gbogbo mùsùlùmí, olùgbọ́ bùkátà gbogbo òṣòro tí mùsùlùmí bá ní, olùlíìdì wọn nínú ìjọsìn, olùfi wọn mọ̀nà, wọn ni wọ́n ń pè ní imam. Kí wàá ló wá ń jà sí? Níbo wá lè ń bá tú sí? Kí ló ń jà sí? Irú sọ̀pọ́tà wo wá nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá yí pé àníyàn tó dáa lẹ fi ṣe, ẹ jọ̀ọ́, ẹ má bá wa ṣe bá mọ́, ẹ má bá wa ṣe bá mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ létí tí ó máa gbọ́ ọ̀rọ̀ ẹkún ní nǹkan ìbànújẹ́ ni, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo ìjà tá à ń jà yẹn. À ń jà ní ìjà ẹnu ni, kìí ṣe ìjà tó dọ́kàn, kìí ṣe ìjà tó dénú, kìí ṣe rárá. Kò sírú ìjà tá a lè jà tá a ní parí ẹ̀, bí ìjà náà ti wulẹ̀ kó le tó. Ẹni ọba mọ̀, wa man kana yarju liqa'a rabbihi, Olúwa ní falya'mal amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti mọ̀ wípé ọjọ́ kan ọjọ́ kan tó wọ́n pàdé Ọlọ́run ọba àwọn Ọlọ́run lọ́jọ́ kan, kò gbọ́dọ̀ nǹkan mi ò gbọ́dọ̀ wújú sẹ́ẹ̀rì lọ. Wala yushrik bi'ibadati rabbihi ahada, kò sì gbọ́dọ̀ mẹ́bọ mẹ́sìn, torí anytime la lè kú, anytime, anywhere, any moment. Èèyàn gbọ́dọ̀ máa wà ní ẹni tí ó máa jẹun nígbàgbọ́ ní kọ̀rọ̀ àtòní àti ní gbangba ni. Ẹ má lẹ́yìn tí kì í ṣe tiwa mọ́ wa. Mùsùlùmí ni wá, ìrun wákàtí 5 là ń kì. Ọlọ́run tó dá wa náà la fẹ́ kó pa wá. Àsìn àfẹ́ sí nǹkan míì bèlè pé nǹkan míì yóò pa wá. Ọlọ́run dá wa mọ̀ jẹ́ àlọ́ kúkúrú ẹ̀mí. A fi Ọlọ́run àtànábì Muhammad a fi bẹ̀ gbogbo wa. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ má gbé ọ̀rọ̀ èyíkéyìí àáfàá lọ́dọ̀ àwọn mushrik. Òun ló fi jẹ́ pé kò sẹ́ni náà láyé táwọn kì í gbé lisan, ahọ́n le púpọ̀. Kéèyàn wá ṣe kátọ́wò lórí nǹkan, ojú ẹsẹ̀ náà lóyìí ti dìbọ́ǹkẹ́ wípé òun ò míì náà ẹ̀bẹ́ yẹn o. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní bá tiyín náà jẹ́, Ọlọ́run ní bá tiyín jẹ́. Ẹ fi gbogbo ohun tí ìjà àáfàá lẹ̀. Ẹ dákun, gbogbo àáfàá náà ẹ ń láti pọ̀ láti jáde láti mọ̀ọ́mọ̀ dìbọ́ǹkì ọ̀rọ̀ yìí fún àáfàá Akeugba Gold. Ká sì rọ àwọn oníṣẹ̀ṣe pé ẹ má dá sẹ́sìn wa, ẹ fi ẹ̀sìn wa lẹ̀ fún wa. Ẹ má dá sẹ́sìn wa, ẹ̀sìn wa lẹ̀sìn wa. Kò sínú ẹ̀sìn tí ò ti jó lórí. Níbi ẹ̀sìn tiyín, ibẹ̀ náà ní kẹ́ ẹ ti sọ tiyín. Ẹ̀sìn tiwa, ẹ fílẹ̀ fún wa. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ní pòun ṣe mọ́ lórí àlámọ̀rí wa. Gúngún ẹ̀mí tí ò ní níbàtàn pẹ̀lú sí àtàwọn, Ọlọ́run fi jíǹkí wa. Àfáà Akeugba Gold, ẹ má bànújẹ́, inú ayé la bá. Ọlọ́run ọba àlekè ọlá yóò dẹ̀ ṣàánú. Inú ayé la bá. Bí èèyàn bá ṣe tóbi tó, òun làdánwò rí ó sì pọ̀ tó. Ara àwọn àmì wo ayé nìyẹn. Àwọn olóyìnbó wọn ní is one of those kìíní kan things. Ara ń tá a wá ṣe láyé nìyẹn, ara àsẹ̀mí ayé nìyẹn. Èèyàn ò lè fẹ́rù ẹ̀ kù. Bí ìmánì bá ṣe tó, bí ìsìnkọ́mọ̀ bá ṣe tó, bí ìdúró déédéé bá ṣe tó, bí èèyàn bá ṣe gbọ́ Ọlọ́run bá tó, ó ní oríṣiríṣi àwọn àmì wo sì máa wá tó. Ẹ wo ọjọ́ tí àwọn tànàbì Musa, táwọn mushrik tí wọ́n bẹ̀rẹ̀ wọn lọ́wọ́ ẹ̀, tí wọ́n ní kọ́mọbìnrin kan lọ na pátá sókè pé Musa bá wọn sùn. Ẹ wojọ́ wọn parọ́ oyè pamọ́ Musa. Àwọn ẹlẹ́bọ náà ní bẹ́nu gbogbo ẹ̀ o. Ọdẹ ẹ wo ohun táwọn ẹlẹ́bọ fojú ànábì Muhammad rí. Tí kankan ò bá yé wa, ẹ wo ohun tí wọ́n fojú ànábì Ibrahim rí, ẹ wo ohun tí wọ́n fojú Abrahamu rí. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run. Bó ìṣe wà látètè kọ́ṣe, òun náà ní bẹ́ẹ̀ dì sí i. Bó ṣe jẹ́ látilẹ̀, òun náà ní bẹ́ẹ̀ dì sí i. Olúwa ọba àlékè ọlá, òun náà lọ́ba tá a máa bẹ̀ pé kó jọ kó túbọ̀ máa protect wa. Tó bá yí pé ẹ fi ìfẹ́ hàn ni, ìfẹ́ yẹn ti dá a báwọn. Ẹ dákun torí Ọlọ́run.
Tó bá jẹ́ pé àwọn ẹni ibi ló ṣe, Ọlọ́run bá wa san àwọn ẹni ibi lẹ́sàn-án sẹ́ wọn. Akéwùgbà Góòlù ẹsẹ̀ oníṣẹ̀ṣe o, kì í ṣẹlẹ́bọ o, àáfàá ni o, àáfàá ni o, olùpèpè ni o, olùpèpè ni o. Ọlọ́run pẹ̀lú wa, Ọlọ́run ṣàánú wa. Ìjà èmi àti ẹ̀ ò sì tí ìtàn sọ̀mọ́ pa wà lórí ìjà àmì eléyìí ntọ́jọ́ kan gbogbo wa ni. Èmi àti Taofik a sì ń jà lọ́wọ́ o, ìjà wa ń bẹ̀ ń bẹ̀rẹ̀ gẹ́dẹ́. Àmọ́ eléyìí, ẹ mọ́ lẹ́yìn tí èṣe tiẹ̀ mọ́. Ọlọ́run pẹ̀lú wa, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Ẹ̀yin mushrikun, ẹ jọ̀ọ́, ẹ fi wálẹ̀ o, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Ó lè jẹ́ pé inú kádàrá Ọlọ́run ló wà pàkí ó gba góòlù ó di ìmáàmù Ọ̀yọ́. Ẹ̀yin kọ́ lẹ sọ́ di ìmáàmù Ọ̀yọ́ o, ó ti wà nú kádàrá pé yóò di ìmáàmù Ọ̀yọ́ ni, kì í sẹ̀yìn o. Tẹ́ ẹ bá dẹ̀ lè delete ẹ̀yìn fídíò yẹn fún wa, inú wa ó dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá share rẹ̀ náà, ẹ má share rẹ̀, ẹ má share fídíò bẹ́ẹ̀ yẹn. Mùsùlùmí kankan ò gbọ́dọ̀ share rẹ̀. Nǹkan ìbànújẹ́ òun ló yẹ kó jẹ́ bí nǹkan kan. Alimuslim akul muslim, mùsùlùmí ọmọ ìyá ara wa ni wá. Anabi ní alimuslim lil muslim kalbunyan yasuddu ba'duhum ba'dan. Anabi ní mùsùlùmí sí mùsùlùmí, ó dà gẹ́gẹ́ bí ilé tá a mọ lérí ara wọn ni. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mùsùlùmí. Innamal mu'minuna ikhwa, ọmọ ìyá kan náà làwa mùsùlùmí. Nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ dákun, àsọ̀rẹ́ lọ bí ibẹ̀ yẹn. Lakum dinukum waliyadin, lakum dinukum waliyadin, lakum dinukum waliyadin. Ẹ torí Ọlọ́run, ẹ mọ́ lẹ́kùn mọ́ kọ wa, ẹ mọ́ lẹ́kùn mọ́ kọ Akéwùgbà Gold, nítorí Ọlọ́run. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.